Ká ṣègbéyàwó ó wọn kì í ṣègbéyàwó wọn là ń ṣègbéyàwó ni. Ká ṣègbéyàwó olóòka kọ́kàn ó sì má balẹ̀ mọ́, kó jẹ́ pé èrò gbọ́kọ̀ ó ṣe kú ńlá máa dù. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Hello, ẹ kàlẹ́, ẹ mà kálẹ̀, ẹ ṣeun. Àmì Olódùmarè. Ẹ ṣeun. Àmì Olódùmarè. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀dà. Àbí kọ́kọ àtìyàwó jọ sùn nínú ilé, àwọn míín ní ó ṣègbéyàwó olóòka, ṣùgbọ́n tó olóòka yìí wá gàdàbú, ó bù áyà, obìnrin máa ń ràn bí òkòtó. Bẹ́ẹ̀ sì ni níjọ́ tó ń bá ọkọ rẹ̀ sọ̀rọ̀ pé kẹ́ ṣègbéyàwó olóòka, ó mú lágídí, ìyẹn pé ó ń tàn ni, ó ń tàn ni. Bó ṣe ń tàn yẹn, bẹ́ẹ̀ ló ń tan ọjọ́ ọ̀la àwọn ọmọ tó bí. Mo lè máa ń sọ fẹ́yìn obìnrin àti sóríire àwọn ọmọ yín.